Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùn bí àjúre bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ó yá o, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, nítorí àtúntò kó wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ó yá o, kókó àkọ́kọ́ tí a kọ́kọ́ fẹ́ sọ di mímọ̀ fún yín ni wípé ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wá gbọ́ eléyìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ ìdí pàtàkì tí wọ́n ṣe fún Nyesom Wike láṣẹ láti máa kọ́lé fún àwọn adájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbọ̀n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti pa á láṣẹ o lórí ọ̀rọ̀ ètò ààbò náà ní o ní àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà. Irú àṣẹ wo rèé? Àwọn ìpínlẹ̀ wo ọ̀rọ̀ náà kàn? Ẹgbọ̀n lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tako ọ̀rọ̀ kan táwọn èèyàn kan ń gbé káàkiri wípé wọ́n tún fẹ́ máa gbowó orí lórí àwọn nǹkan kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ máa gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà ìpínlẹ̀ kan ló ti sọ dímọ̀ pé ó yá o, àtijọ́ wọ ṣòkòtò kan náà, a máa gbógun ti àwọn ayédèrú pásítọ̀ ní ìpínlẹ̀ mi ni o. Ẹ máa gbọ́ bí gbogbo ẹ̀ ṣe lọ láàárọ̀ òní. Bákan náà, ìjọba ìpínlẹ̀ Kwara ti ké gbàjarè o látàrí ìwà kan èyí tí ó ń wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́. Irú ìwà wo rèé? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti dóòlà àwọn èèyàn kan tí wọ́n jí gbé, tí wọ́n sì rí pé wọ́n ṣekú pa ẹni tí í ṣe olórí àwọn Fúlàní. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní àwọn eléégún àwọn náà tuntun darapọ̀ mọ́ àwọn èèyàn kan o láti pè fún ìgbésẹ̀ kan lórí àwọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni èèyàn kan ti sọ dímọ̀ pé ṣé orí àwọn èèyàn tí ó pè ní alátìlẹyìn rẹ níṣe ni wọ́n ń ṣí ẹ lọ́nà ní o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, bí wọ́n tún ṣe ṣekú pa àwọn ọ̀dọ́ kan níbi ibùdó kan tí wọ́n ti ń wa ohun àlùmọ́nì ilẹ̀ wa. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já lọ sókè náà, tá a bá dé káwa máa mọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, ètí tó bá gbà lọ, ó di dandan kó gbọ́ àbọ̀.
Ẹ jẹ́ ká máa fún yín àwọn ìròyìn ẹlẹ́yọkọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ ohun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé òun ni òun pa á láṣẹ fún alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, láti gùnlé àkànṣe iṣẹ́ ilé kíkọ́ fún àwọn adájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ìgbìyànjú eléyìí ni ó lọ ní ìbámu ìgbìyànjú láti ṣe ìrónilágbára fún àwọn ẹ̀ka ti ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti láti mú ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn wọn lókùnkúndùn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun lásìkò tí wọ́n ń ṣe aṣọ lójú eégún àwọn àkànṣe iṣẹ́ ilé ìgbé yìí fún àwọn adájọ́ ti ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ nígbà tí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Lateef Fagbemi, tó ṣojú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe yìí, òun ni láti fi ara jìn fún ẹ̀ka ti ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ààrẹ sọ di mímọ̀ pé tí wọ́n bá ní ìgbé ayé tó ní ìtumọ̀, wọ́n lè jára mọ́ iṣẹ́, àti pé eléyìí dàbí bí bíbu omi rin àwọn nǹkan lẹ́ka ti ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé tí wọ́n bá rí ilé ìgbé tó jẹ́ ojúlówó gbé, àwọn náà á lè ṣiṣẹ́ dáradára. Àti wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ sí iwájú wípé àtìlẹ́yìn tí àwọn ń ṣe fún àwọn ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ni yóò jẹ́ kí ìṣèjọba tó dára wá, ètò ọrọ̀ ajé á máa gbèrú sí i. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò tún wá tán síbẹ̀ o, wọ́n á sì máa tẹ̀sí ọwọ́ iwájú láti rí i pé àwọn aráabí yìí wọ́n ní ìgbé ayé tó ní ìtumọ̀, kí wọ́n lè fi tiwọn náà ń ṣe àtúnṣe sí ètò ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Lateef Fagbemi ṣe ti ṣojú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó sì sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, nínú ọ̀rọ̀ tí Nyesom Wike sọ, ó ní ẹ wò ó, ìgbìyànjú yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló pa á láṣẹ fún mi ní tòótọ́ o, tí mo sì gùn lé àkànṣe iṣẹ́ yìí fún ẹ̀yin adájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo fẹ́ sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wà lẹ̀ lásìkò yìí, gbogbo àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ èyí tí ó tọ́ sí àwọn aráabí yìí. Nyesom Wike náà sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀fẹ́ ká inú ìwé ìròyìn BM News lẹ́ọ̀ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ọlátúnjí Dísù. Òun ló mà ti ń fi ọ̀rọ̀ kan léde wípé wọ́n ti pa láṣẹ o fún gbogbo àwọn iléeṣẹ́ ọlọ́pàá lọ́lọ́kan-ò-jọ̀kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà ní pé kí wọ́n lọ so okùn ṣòkòtò lé tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ààbò ní ìpínlẹ̀ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìpínlẹ̀ Katsina ní ọ̀rọ̀ yìí ń dá lé lórí o, ìpè ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ó ti sọ dímọ̀ pé látàrí ìṣòro ètò ààbò èyí tó wá fẹ́ máa kọlu àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn láyé àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, ni wọ́n fi sọ di mímọ̀ wípé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ di mímọ̀ pé ìpínlẹ̀ Katsina tí ó dà wípé ó fẹ́ máa rúgbó bọ̀ lápá ọ̀dọ̀ wọn, ẹ jẹ́ ká ṣe ohun tí ó tọ́ àti ohun tó yẹ lórí ọ̀rọ̀ ètò ààbò ní àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí lọ́lọ́kan òjọ̀kan. Ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Katsina, òun ló jíṣẹ́ yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ti fi rán láti òkè wá wípé ẹni tí ń ṣe ọ̀gá àwọn, ìyẹn Ọlátúnjí Dísù, òun ni ó pa á láṣẹ wípé gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò tá bá ń sọ̀rọ̀ nípa àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan òjọ̀kan ní ìpínlẹ̀ Katsina, ní kí wọ́n lọ ṣe kíni, ní kí wọ́n lọ mú lókùnkúndùn, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá, inú ìwé ìròyìn wo lẹ́ ó ti rí? Inú ìwé ìròyìn Vanguard lẹ́ ó ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìròyìn tí ọpọ́n súnkàn, òun náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ kan sọ. Gómìnà ìpínlẹ̀ Anambra, Chukwuma Soludo, ni ó ti ké sí gbogbo àwọn ará ìlú àti àwọn olùgbé ní ìpínlẹ̀ Anambra wípé a máa ṣe àtìlẹ́yìn fún yín láti gbógun ti àwọn ayédèrú pásítọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Anambra. Gómìnà Soludo ló sọ eléyìí dímọ̀ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ìfitónilétí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Law Mẹ́fọ̀, ní àná òde yìí ni ó sọ di mímọ̀ ní ìlú Awka. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ìròyìn tí àwọn ti ń gbọ́ lórí àwọn ènìyàn tí wọ́n pera wọn ní òjíṣẹ́ Ọlọ́run pé wọ́n ti ń lọ́wọ́ sí ìwà ọ̀daràn, ó ti ń pọ̀ jù ní ìpínlẹ̀ náà, ló jẹ́ kí àwọn tètè wá fi ọ̀rọ̀ náà léde fún gbogbo àwọn tó sì kù tí wọ́n sì ń hùwà láabi yìí wípé ìjọba ìpínlẹ̀ Anambra ni wọ́n ti ṣetán o láti máa gbógun ti àwọn ayédèrú pásítọ̀ àti àwọn ayédèrú oníṣẹ̀ṣe tí wọ́n ń fi ọ̀nà ẹ̀bùrú máa fi hùwà Jìbìtì, máa hùwà ọ̀daràn láwùjọ, wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn fẹ́ fi fọ ìlú Anambra, àwọn fẹ́ fi fọ́ mọ́ òní o lórí ọ̀rọ̀ ìlú jìbìtì, ìwà ọ̀daràn àti àwọn ọ̀nà mìíràn tí wọ́n fi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn ní ọ̀nà àìtọ́. Ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ fún ọ̀rọ̀ ìfitónilétí yìí ló sọ dímọ̀ pé ìgbìyànjú eléyìí ló lọ ní ìbámu pẹ̀lú ìṣèjọba gómìnà Chukwuma Soludo láti rí i pé àwọn èèyàn kan wà tí wọ́n ń sin Ọlọ́run ní tòótọ́ àti gẹ́gẹ́ bí ó ṣe yẹ, láì lo ọ̀nà ẹ̀gbùrú fi máa tan àwọn ènìyàn. Àwa rọ àwọn ará ìlú wípé wò ó, ìjọba ò lè dáṣẹ́ o lórí ọ̀rọ̀ àwọn oníwà ọ̀daràn yìí tí wọ́n fi orúkọ Ọlọ́run bojú, ẹ jẹ́ ká jọ ṣe o. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀fẹ́ ká inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ síbi tí gómìnà ìpínlẹ̀ kan, ìyẹn gómìnà ìpínlẹ̀ Kwara, Abdulrahman Abdulrazak, ni ó mà ti ń sọ ọ̀rọ̀ kan, ni ó ti ń fi léde wípé ó ti ń di gbọmọgbọmọ o, ó ti ń kan àwọn lóminú, ó pọ̀ jù o, ìwà àṣìlò oògùn, drug abuse, láàrin àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Kwara, tí gómìnà yìí sì pagi ìkìlọ̀ wípé eléyìí ó dàbí ìdúkokò sí ètò ìlera àwọn ará ìlú, kódà ó dàbí ìdúkokò sí ìṣòro ètò ààbò àti ọjọ́ iwájú àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ náà. Wọ́n ní ọ̀rọ̀ ìkìlọ̀ yìí àti gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí ló jẹyọ ní àná ní ìlú Ìlọrin tí ṣolúìlú ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti ṣe àgbékalẹ̀ ètò kan tó dá lórí gbígbógun ti egbògi olóró àti àṣìlò oògùn láàrin àwọn ọ̀dọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àjọ NDLEA ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara pẹ̀lú iléeṣẹ́ kan tó jẹ́ ìkànsí ara ẹni ni wọ́n jọ ṣe àgbékalẹ̀ irúfẹ́ ètò yìí láti gbé igi dínà ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣìlò oògùn. Gómìnà Abdulrahman Abdulrazak tó sọ̀rọ̀ níbi ayẹyẹ yìí ló sọ di mímọ̀ pé ẹ wò ó, ọ̀kan gbòógì ìṣòro tá à ń kojú lẹ́ka ètò ìlera, ètò ọrọ̀ ajé, òun náà ní àṣìlò oògùn egbògi olóró, èyí tí ó wá wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́ lásìkò yìí. Wọ́n wá pagi ìkìlọ̀ wípé tí wọ́n bá dẹ́kun lórí ọ̀rọ̀ yìí àbí ìwà yìí, ó ṣeéṣe kí ọjọ́ iwájú wọn kó máa ní ìpalára o. Gẹ́gẹ́ bí gómìnà Abdulrahman ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé níbi tọ́rọ̀ dédò yìí, oríṣiríṣi àlàkalẹ̀ ìlànà ètò làwọn ti gbé kalẹ̀ o láti rí pé àwọn kápá ìwà yìí láàrin àwọn ọ̀dọ́ kó má bàa báyé wọn jẹ́ sí àti sí ní ọjọ́ iwájú. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun. Kí ni àwọn ọmọ ológun ṣe? Wọ́n tún gbìyànjú, wọ́n ṣiṣẹ́ dáadáa. Iléeṣẹ́ ọmọ ológun ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn máa ti ṣe àṣeyọrí ńlá kan níbi tí àwọn ti ń gbìyànjú láti máa gbógun ti ìwà ìgbésùnmọ̀mí ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n wá fi léde lójú òpó ayélujára wọn láti gbọ́ wípé iléeṣẹ́ ọmọ ológun ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ṣe ìdóòlà ẹ̀mí fún àwọn ènìyàn mẹ́rin tí àwọn ajínigbé jí gbé, tí àwọn sì rí ọwọ́ tó àwọn ẹni tí ń ṣe ajínigbé yìí gangan tí wọ́n pe ara wọn ní Kashala Muhammadu Fúlàní. Pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń hùwà láabi yìí, wọ́n ní ní ìpínlẹ̀ Katsina ní ọwọ́ ti bá gbogbo wọn níbi tí wọ́n fi orí pamọ́ sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde lójú òpó ayélujára wọn, iléeṣẹ́ ọmọ ológun sọ di mímọ̀ pé àwọn ń kàn sí àwọn agbésùmọ̀mí wọ̀nyí bí ọwọ́ pálábá wọn ṣe ṣẹ́gi rèé nígbà tí wọ́n ń béèrè àwọn nǹkan lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n jí gbé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé lójú ẹsẹ̀ tí àwọn ṣiṣẹ́ ìwádìí làwọn bọ́ sójú iṣẹ́ o, tí àwọn sì kọlu àwọn aráabí yìí. Wọ́n ní ọ̀pọ̀ nínú àwọn agbésùmọ̀mí ni wọ́n fi ara pa nígbà tí wọ́n gbọ́ pé àwọn ṣe kí ni àwọn ń bọ̀, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dira fún apá ọ̀dọ̀ tiwọn kó tó di wípé ọwọ́ pálábá wọn ṣẹ́gi. Wọ́n ní kódà ẹnìkan tí ó jẹ́ olórí wọn náà, ọmọ ìyẹn náà balẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, tí ń bá lọ tí ń bá dé kí wàá mú àwọn ìròyìn tó kù ńlẹ̀ fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, Ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. Etí tó bá gbà lọ́wọ́ dídán kó gbàbọ̀. Yorùbá bọ̀ sọ pé wọ́n níbi tá a bá roko tì sí, ibẹ̀ láti ń tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ni mo fẹ́ fi tẹ̀ sí ọwọ́ iwájú ní àárọ̀ yìí. Kí n tó mu wá, ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín ní kẹ́yìn gbà kàn sí wa lẹ́ka ti ìpolówó ọjà. Ẹ lè tẹ̀lé wa lójú àwọn òpó ayélujára wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á lọ sọ́dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ò gbé irúfẹ́ ìgbésẹ̀ tí àwọn èèyàn sọ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń gbé o, ìpè wọ́n fẹ́ máa gba owó orí lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkànsí ara ẹni àti ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ pẹtrol ní orílẹ̀-èdè Nàìjíríà, látàrí àkọsílẹ̀ kan tí àjọ tí ń yánilówó lágbàáyé fi léde nípa ti orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ni wọ́n ti wá tan ìmọ́lẹ̀ sí ní pé kò sí ohun tó jọ pé orílẹ̀-èdè Nàìjíríà tó fẹ́ ṣe ìfilọ́lẹ̀ àti máa gbowó orí lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkànsí ara ẹni àti ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde kan èyí tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹ̀ka ti ètò ìkànsí ara ẹni láti ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ owó níná ní àná òde yìí ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn èèyàn máa ṣe ọ̀rọ̀ IMF, wọ́n máa ṣì gbọ́ ní ohun tí wọ́n ń sọ kọ́ ni wọ́n ń túmọ̀ káàkiri o, ló jẹ́ kí àwọn wá jáde láti wá sọ di mímọ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dò yìí, gbogbo àwọn nǹkan tó yẹ kí àwọn yanjú làwọn fẹ́ wá yanjú lásìkò yìí o, wípé kò sóhun tó jọ o, wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ ṣe bẹ́ẹ̀ fi wọ́n fẹ́ gba owó, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbowó orí lórí àwọn nǹkan kan nípa ti ìkànsí ara ẹni àtọ̀rọ̀ owó epo ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé ẹ wò ó, lórí ọ̀rọ̀ owó ọjà, ìyẹn VAT, ìyẹn ṣì wà níbẹ̀ tó yẹ pé a fẹ́ fi ojú fò dá lórí ti ọ̀rọ̀ epo petrol, ìyẹn dẹ̀ ṣì wà níbẹ̀ àti kúrò lórí ìlànà yìí èyí tí wọ́n tún wá ń gbé káàkiri yìí. Kò sóhun tó jọ o ní pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fẹ́ ṣe àwọn nǹkan kan wọ̀nyí. Eléyìí ló jẹ́ kí àwọn jáde láti wá yànnàná ẹ̀ fún àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kò yé dáadáa. Ìjọba àpapọ̀ náà ni wọ́n sì sọ dímọ̀ pé àwọn sì fi ara jọ lórí àwọn àtúnṣe èyí tí wọ́n ń bá lọ lẹ́ka ti ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan mìíràn tí yóò máa kó wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́lẹ̀, tó fi mọ́ ìpèsè iṣẹ́ àti àwọn àyíká tó dára fún ọ̀rọ̀ ìbádòwòpọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn The Nation lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ èyí tí èèyàn kan sọ ní sí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé ẹ wò ó, àwọn alátìlẹyìn rẹ̀ ni wọ́n ń ṣe kíni, ni wọ́n ń ṣe àṣejù nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú Zenith Labour Party, Dan Nwanyanwu, òun ló ti pagi ìkìlọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àwọn kan tí òun ṣe àpèjúwe gẹ́gẹ́ bí àwọn ètò òṣèlú tí ó ti pọ̀ ju ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ, èyí tó ń wá láti ọ̀dọ̀ àwọn alátìlẹyìn rẹ̀, tó sì pagi ìkìlọ̀ wípé gbogbo irúfẹ́ ìgbésẹ̀ yìí òun ló mà lè sọ gbogbo wàhálà ààrẹ Bọ́lá Ahmed Tinubu dasán ṣáájú ètò ìdìbò ọdún 2027. Nwanyanwu, ẹni tó sọ ilé ìdímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan ní ọjọ́ Ìṣẹ́gun, ló sọ di mímọ̀ pé ṣe rí àwọn èèyàn kan tí wọ́n jẹ́ àwọn alátìlẹyìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ń ṣe gbogbo àwọn ìwà yìí tí ò sì lè ṣe ìrànlọ́wọ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kódà ó ń ta epo sí aṣọ àlà ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti wá sọ di mímọ̀ pé ó yẹ ká ààrẹ Bọ́lá Ahmed Tinubu wà lójúfò fún irúfẹ́ àwọn ẹni wọ̀nyí tí wọ́n kàn fẹ́ da gbogbo ẹ̀rú fún ṣáájú ètò ìdìbò èyí tí ń bọ̀ ní ọ̀nà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àmọ̀ràn tóun lè gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu rèé o, wípé kóun náà bọ́ síta kó wo bí nǹkan ṣe ń lọ fúnra rẹ̀ láti lè mọ irú àwọn èèyàn tí wọ́n sọ wípé àwọn ṣe àtìlẹ́yìn fún. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, alága ẹgbẹ́ òṣèlú ZLP ló tún.
Sọ di mímọ̀ pé kò sí ohun tó jọ ó ní pé àbájáde ètò ìdìbò ọdún 2027 ni ó ti di wípé wọ́n ti mọ̀ láti sìn yín, àbó ni ó ti wà ní àkọsílẹ̀ láti sìn yín ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kò sóhun tó jọrú yẹn, ní pé kò sẹ́ni tó ń kọ èsì ètò ìdìbò lásìkò yìí, gẹ́gẹ́ bí ó ṣe tan ìmọ́lẹ̀ sí àárín yẹn. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn The Nigerian Tribune lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń lọ síbi tí ó ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn èèyàn kan tí wọ́n jẹ́ àwọn eléégún ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn eléégún ni wọ́n ti darapọ̀ mọ́ àwọn ènìyàn kan lórí ọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n máa ṣe àkànṣe iṣẹ́ kan, àkànṣe àdúrà ẹnu mi àgò, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé níbẹ̀ láti rí àwọn eléégún. Àwọn náà sọ di mímọ̀ pé àwọn náà fẹ́ ṣe àdúrà o fún àwọn ènìyàn tí ó ní ṣe pẹ̀lú àwọn ẹni wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ni pé àwọn ẹnìkan náà ló tún jẹ́ ẹnìkan tí orúkọ rẹ̀ jọ mọ́ ti eégún ni o, kì í ṣe ti eégún o. Wọ́n ní ààrẹ ẹgbẹ́ Labalábá Masquerade Group Worldwide, Olóyè Ọ̀jẹ̀yẹmí Àjàyí Ìdùnnú Ifá, òun ni wọ́n ṣe àgbékalẹ̀ eléyìí níbi ojúbọ wọn tó wà ní Lábó ní ìlú Ìbàdàn, níbi tí alábòójútó fún ọ̀rọ̀ ìfitónilétí, Ọmọọba Dọ̀tun Oyèdélé, ni ó ti sọ di mímọ̀ pé ní àná òde yìí ní gbogbo àwọn nǹkan wọ̀nyí wáyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ní ìlànà ti ìbílẹ̀ ni wọ́n fi ṣàdúrà fún ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé wọn yóò ṣe àṣeyọrí láti rí pé àwọn ọmọ yìí wọ́n padà láyọ̀ àti àlàáfíà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìròyìn yẹn ní àná òde yìí. Wọ́n sì dúpẹ́ lọ́wọ́ àwọn aráabí yìí pé wọ́n lo ìlànà ìbílẹ̀ láti ṣe àdúrà fún ìpadàbọ̀ àwọn ẹni wọ̀nyí láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ sí ibi tí àwọn agbésùmọ̀mí wọ́n máa kọlu àwọn ọ̀dọ́ kan tí wọ́n sì ṣe ikú pa wọ́n, nígbà tí àwọn ènìyàn ní ara àwọn ọ̀dọ́ yìí wọ́n ṣe ìpalára fún wọn. Ní àwọn Fúlàní agbésùmọ̀mí ni wọ́n kọlu àwọn èèyàn kan níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ níbi ohun àlùmọ́ọ́nì, níbi tí wọ́n ti ń wa èkùsà ní ìjọba ìbílẹ̀ Jos ní ìpínlẹ̀ Plateau ní àná òde yìí ni wọ́n ní ó ṣẹlẹ̀ o. Ìkọlù náà tó wáyé nìkan bí aago 3 ọ̀sán àná. Wọ́n ní àwọn aráabí yìí ni wọ́n ti kọ́kọ́ kọlu àjọ kan tí wọ́n pè ní NIPSS, kó tó di wípé wọ́n tún lọ síbi tí àwọn ẹni wọ̀nyí ti ń ṣe iṣẹ́ wọn, kó tó di pé wọ́n tún kọlù wọ́n lórí ọ̀kadà bí wọ́n ṣe dé, tí wọ́n sì yìnbọn sí gbogbo wọn, kó tó di wípé àwọn kan láàárín wọn wọ́n fi ara pa. Wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé wọ́n pa wọ́n o, àwọn tí ó sì fi ara pa wọ́n ti ṣe kí ni, wọ́n ti gbé wọn lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ yìí, SP Alfredo Alabo, òun náà fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tó sọ pé iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ o láti pé wọ́n dọdẹ àwọn tó hùwà láabi yìí. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ ti gbọ́ bí a ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ ìdí pàtàkì tí wọ́n fi ní kí Nyesom Wike máa kọ́ ilé fún àwọn adájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, lórí ọ̀rọ̀ ètò ààbò, wọn ní ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà ló ti pa á láṣẹ wípé kí wọ́n lọ so okùn ṣòkòtò ààbò lé o ní àwọn ìpínlẹ̀ kan, lórí wípé wọ́n gbọ́dọ̀ rí àwọn akẹ́kọ̀ọ́ jí gbé mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti tako ìròyìn kan wípé àwọn tó fẹ́ máa gbowó orí lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìpè àti ìkànsí ara ẹni tó fi mọ́ ọ̀rọ̀ epo lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní rárá o, kò sóhun tí ó jọ. Kí lẹ rí sí yẹn náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà ìpínlẹ̀ Anambra Soludo ló ti dìde ogun o sí gbogbo àwọn ayédèrú pásítọ̀ tí wọ́n ń gba àwọn ènìyàn, tí wọ́n sì ń lo ìlànà ìwà ọ̀daràn láti máa fi sọ wípé àwọn ṣiṣẹ́ Ọlọ́run. Kí lẹ rí sí ìgbésẹ̀ gómìnà yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà ni gómìnà ìpínlẹ̀ Kwara ń pariwo, ń kọminú wípé ìwà àṣìlò oògùn, drug abuse, ó mà ti fẹ́ di ohun tí ó fẹ́ máa gbilẹ̀ láàárín àwọn ọ̀dọ́, tí wọ́n sì sọ àwọn ọ̀nà àbáyọ. Kí lẹ rí sí ìyẹn náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n.
Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n rí àwọn ènìyàn mẹ́rin gbà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí Fúlàní, tí wọ́n sì rí pé wọ́n ṣe palára fún àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Kí lẹ rí sí ìgbésẹ̀ wọ̀nyí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà ìpínlẹ̀, gómìnà àbí alága ẹgbẹ́ òṣèlú ZLP, ó ti sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ṣe tó nípa bí àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ alátìlẹyìn ṣe ń tàn án wípé gbogbo nǹkan ni wọ́n ti ń lọ bó ṣe yẹ kó lọ. Bẹ́ẹ̀ náà ló sọ wípé kò sóhun pé wọ́n ti kọ èsì ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà, kì í ṣe pé wọ́n ti kọ́lẹ̀ láti ìsìn òkílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Wọ́n ní ẹgbẹ́ kan tórúkọ wọn ní Eégún nínú masquerade ni wọ́n tún ti dìde àdúrà ní ìlànà ìbílẹ̀ fún àwọn èèyàn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kílẹ̀ rí sí yẹn náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní àwọn agbésùmọ̀mí ni wọ́n ṣekú pa àwọn ọ̀dọ́ kan níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ ìwakùsà ní ìpínlẹ̀ Plateau. Kílẹ̀ rí sí eléyìí? Ìjọ ńlá tó fẹ́ ṣe léyìí dà? Ọlọ́run á kó wa yọ. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣewọ̀ ní bàjẹ́. Má gbàgbé pé àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ̀ tí mo bá ti máa ń ṣe wípé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, under 17, Nigeria Golden Eaglet, ni wọ́n ti bẹ̀rẹ̀ ibùdó ìpàgọ́ wọn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ pé eléyìí ni wọ́n fẹ́ fi bẹ̀rẹ̀ ìrìn àjò ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ èyí tí wọn yóò máa gbá lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé gẹ́gẹ́ bí yóò ṣe máa wáyé. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti fi wípé tí ibùdó ìpàgọ́ wọn sì ti ṣí lónìí ní olúùlú lẹ́wà Àbújá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú ìròyìn èyí tí ó fi ojúléde ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè Ghana kan èyí tí wọ́n sọ dímọ̀ pé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Canada ni wọ́n ti ṣe ìpinnu kan láti sọ dímọ̀ pé agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún orílẹ̀-èdè Ghana, ìyẹn Thomas Partey, ni wọn kò tí ì fún láǹfààní láti wọ orílẹ̀-èdè Canada. Wọ́n ní eléyìí lóyìn ó tí wàá gbé igi dínà Partey láti má kópa fún orílẹ̀-èdè rẹ̀ tí ń ṣe orílẹ̀-èdè Ghana níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ kojú orílẹ̀-èdè Panama ní èní, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìdájọ́ yìí ni ó wáyé ní àná tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, lẹ́yìn tí wọ́n tẹ́tí gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Ẹ má gbàgbé wípé agbábọ́ọ̀lù yìí tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tẹ́lẹ̀ rí ni ó ń kojú àwọn ìṣòro ìwé ìrìnnà àti àwọn nǹkan mìíràn tó fi mọ́ àwọn ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí wọ́n fi kàn án láàrin ọdún 2020 sí ọdún 2022, tí ó sì sọ pé òun kò jẹ̀bi àwọn nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n lásìkò yìí, wọn kò tí ì fún láǹfààní o láti gbórí wọlé sí orílẹ̀-èdè Canada látàrí àwọn ẹ̀sùn tí wọ́n ṣì ń bá arákùnrin yìí fà lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú níbi tí ìròyìn eléyìí tí ó ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹni tí ń ṣe ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Wọ́n ní wọ́n ti yàn án o, wọ́n ti kéde rẹ̀ wípé Ruben Amorim ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ tí wọ́n sì kéde rẹ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X ní àná wípé orílẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ni wọ́n ti sọ dímọ̀ pé ẹni yìí ló ti padà sí agbo àwọn agbábọ́ọ̀lù gẹ́gẹ́ bí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá tí wọ́n gbé fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti AC Milan. Ní báyìí, wọ́n ti ní kó máa bá iṣẹ́ rẹ̀ lọ lẹ́yìn tí Allegri kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù ti AC Milan. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, níbi tí wọ́n ti ń fi ìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti ń gbé ojú ẹ̀gbẹ́ kan fi wo ẹni tí ń ṣe Ayyoub Bouaddi látinú ikọ̀ agbábọ́ọ̀lù lílì, tí ọ̀rọ̀ ti ẹni tí ń ṣe Enzo Fernandez tí kò bá ṣe bẹ́ẹ̀, tí kò bá lọ gerege gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́. Wọ́n ti sọ di mímọ̀ pé ẹni tí wọ́n fojú sí lára yìí, Bouaddi yìí náà ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal náà ń fojú sí lára ní pé àwọn náà fẹ́ ra o. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, wọ́n ti ní pé tí Enzo Fernandez tí ò bá já mọ́ àwọn lọ́wọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń lépa rẹ̀ láti ní ikọ̀ agbábọ́ọ̀lù ti Chelsea, á jẹ́ wípé agbábọ́ọ̀lù yìí ni àwọn yóò máa lọ sọ pé àwọn fẹ́ gbé wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ó yá o, ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ ti àwọn yẹn, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti Lionel Messi, níbi tí wọ́n ti ń fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn olólùfẹ́ kan ni wọ́n ti ń bọnu àtẹ́ lu Messi wípé ó ṣe ìkà kan èyí tí ó yẹ fún gbígba káàdì ní àná nígbà tí orílẹ̀-èdè rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Algeria. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìkà kan tí Messi ṣe ní àwọn adarí ayò ní àná ni wọ́n fi ojú fò dá, tí kò dẹ̀ yẹ kó ṣe kíni, tí kò dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nípa ti àwọn nǹkan kan èyí tí Messi ń ṣe lórí pápá, tí wọ́n sì sọ di mímọ̀ pé Messi kò yẹ kí òun náà lórí méjì àwọn èèyàn tí wọ́n ń gba yellow card ní àná òde yìí, ṣùgbọ́n wọn kò ṣe kankan ló jẹ́ kí àwọn olólùfẹ́ kan máa kọminú lórí ìwà adarí ayò sí Messi àti ohun tó ṣe ní àná. Bákan náà ní Messi ló tún fi ìtàn balẹ̀ o níbi ìdíje ti ife ẹ̀yẹ àgbáyé World Cup, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mọ̀ pé wọ́n ṣe sọ di mọ̀ pé òun rèé ló ti ṣe kíni, ló ti gbá góòlù oníbẹ̀ta wọlé fún ìgbà àkọ́kọ́. Bẹ́ẹ̀ náà ni ó dẹ̀ ti láǹfààní láti fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú Klose, àwọn tó ti mi àwọn jù níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní àná òde yìí lẹ́yìn tí Messi gbá góòlù oníbẹ̀ta wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Algeria. Ìyẹn jẹ́ nípa ti Messi. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Kylian Mbappe, ló ti rọ àwọn akẹgbẹ́ rẹ̀ wípé ẹ wò ó, mo wá síbí láti wá fi ìtàn balẹ̀ ní o, mo sì fẹ́ jẹ́ kí ẹ ṣe ìrànlọ́wọ́ fún mi púpọ̀ púpọ̀. Ẹ jẹ́ ká mọ ohun tí à ń ṣe ní orílẹ̀-èdè tí a wà yìí níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Èyí ni Kylian Mbappe ń sọ lẹ́yìn tó gbá góòlù méjì wọlé tó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lánàá, lẹ́yìn tí wọ́n nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú ní àná òde yìí. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Senegal ni wọ́n kojú, tí wọ́n sì nà wọ́n pẹ̀lú àmì ayò 3-1. Kylian Mbappe ló ti wọ́n ń sọ̀rọ̀ pé ẹ wò ó, èmi wá fi ìtàn balẹ̀ ní o, ẹ̀yin akẹgbẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ ṣèrànlọ́wọ́ fún mi, ẹ jẹ́ ká jọ ṣe àṣeyọrí yìí. Ẹ fẹ́ kà á ní ẹ lọ wo inú ìwé ìròyìn eré ìdárayá, gbogbo ẹ̀ lè máa rí níbẹ̀. Ònìyàn ṣe wọn lọ́ka ṣe gbogbo ẹni tẹ́ fẹ́ bá jẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Níbi làwọn rí mọ́ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.